Ìlú tó léwu láti gbé jùlọ fún àwọn obìnrin lágbàáyé. Ìfipábánilòpọ̀ àtàwọn ìwà ipá mìíràn ti ń fojoojúmọ́ pelémọ́ sí i ní orílẹ̀-èdè Haiti bí àwọn ẹgbẹ́ jàǹdùkú ṣe ń gbilẹ̀ ní ìlú Port-au-Prince àti káàkiri. Iléeṣẹ́ Ìròyìn Yorùbá bá àwọn obìnrin tí ọ̀rọ̀ kàn àtàwọn ẹgbẹ́ jàǹdùkú sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ohun tí ọ̀pọ̀ àwọn òǹwòye lágbàáyé ń sọ báyìí, orílẹ̀-èdè Haiti ti wà ní bèbè ìṣubú. Àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn fìjìláńtẹ́ gbìyànjú láti dáàbò bo àwọn ìlú kan lórílẹ̀-èdè náà, èyí tí àwọn ẹgbẹ́ jàǹdùkú ti gba ìṣàkóso tí wọ́n sì ti ń dá ọ̀pọ̀ wàhálà sílẹ̀, pàápàá jùlọ ìwà ipá sí àwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ilé, oko àtàwọn dúkìá olówó iyebíye mìíràn làwọn jàǹdùkú wọ̀nyí ti jí níbi tí wọ́n ti ń dojú ìjà kọ ara wọn. Kódà, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé pẹ̀lú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn fìjìláńtẹ́ tó ń jà fún ìmúdàgbàsípò àlàáfíà lórílẹ̀-èdè náà sọ fún àwọn akọ̀ròyìn Yorùbá, àwọn jàǹdùkú yìí kò tiẹ̀ fẹ́ mọ ohunkóhun, gbogbo èèyàn tí wọ́n rí ni wọ́n ń pa. Àwọn ẹgbẹ́ jàǹdùkú wọ̀nyí ló ń ṣàkóso púpọ̀ ìlú Port-au-Prince tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè náà báyìí o. Bẹ́ẹ̀, àwọn obìnrin àtàwọn ọmọdé ló ń fara wé iná wàhálà náà jùlọ. Ọwọ́jà wàhálà náà sì pọ̀ gidi gan-an ni, tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ti ń fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ láti sá àsálà fún ẹ̀mí wọn. Ọ̀kan lára àwọn obìnrin tí wọ́n ti fara kááṣá ìwà ipá àwọn jàǹdùkú yìí ṣàlàyé pé wọ́n fipá bá mi lò pọ̀, kódà ọmọ mi ọmọ ọdún 6 tó wà pẹ̀lú mi gan-an, wọ́n tún fi ipá bá a lò pọ̀. Àwọn obìnrin míì náà tún ṣàlàyé nǹkan tí ojú wọn rí. Nígbà tí mo fi máa dé ilé, wọ́n ti pa bàbá, ìyá, ọmọ àti àbúrò mi obìnrin. Nígbà tí ó tún ń dáhùn ìbéèrè síwájú sí i lórí ìdí tí wọ́n fi ń hu irú ìwà bẹ́ẹ̀ sí àwọn èèyàn wọn, olórí ẹgbẹ́ jàǹdùkú náà tó pe orúkọ ara rẹ̀ ní Vag sọ pé gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ jàǹdùkú, ojúṣe mi ni láti jà. Vag sọ pé òun àtàwọn akẹgbẹ́ òun ò ní sinmi ìjà àti ìkọlù wọn títí di ìgbà tí ìjọba ṣetán láti pè wọ́n sí ìjókòó ìjíròrò. Lọ́wọ́ yìí o, ọ̀pọ̀ aráàlú ló ti pàdánù ẹ̀mí wọn tí wọ́n sì ti fipá bá ọ̀pọ̀ àwọn obìnrin sùn pẹ̀lú. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, kẹ́ ẹ bá wa pín in ká, kẹ́ ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.